Hello everyone, welcome to Toyeen Talks. Ó ga o, àwọn yóò nísinmi o. Honestly, wọn ò sinmi. Okú Mohbad yìí, ó ń fún everyone ní problem. Kò sí peace until tá bá tó gba justice for Mohbad. Ẹ jọ lọ gbọ́. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ah, good question.
Mohbad, ìwọ ló fún ọmọ yìí lóyún. Then go and find solution. He find solution to rent a house, put the wife there. At the end of the day, they are coming out, they are coming from somewhere. They are coming from Naira Marley. Wọ́n ń bọ̀ láti ilé yẹn ni. It's not that Wunmi stay in the mother house for so long and come and join Mohbad. They actually coming out from that wèrè house. They are coming out from Onigbo house. So if somebody should drink Igbo and grab your wife and say, ah, can't you? If you see some stupid thing, when you be asking a prisoner, "Why did you go and rape?" "I was drunk." No answer. Answer to Tony here because the judgment is drunk. Oh, he doesn't know what he's doing. Okay, 3 years imprisonment. Oh, why did you go and rape? You went to go and rape your mother. Why? Ah, judge, it's not me. If you check my history, I'm an alcoholic. Eh, okay, you're a drunkard. 2 years imprisonment. Oh, why did you stab that man? Mental health. Go and check my history now. My head is not correct. Oh, under section 30, okay. Well, if you see, go and put him in low secure medium house. Ẹ lọ gbé síbẹ̀. Like that. And don't fagbó, somebody that is smoking heavily and Wunmi is staying there. Do you think that person will not just come and hijack somebody and be start fucking somebody or máa báyàn sùn, abducting somebody's wife? And they will say, "Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, má bínú, má bínú, Mohbad, má bínú."
Hey. Hey.
Anything can happen. We are just saying. So if they can come out from that house and Mohbad went to go and rent a place, so definitely Wunmi is already pregnant at that time because all these things not up to 1 year. How old is Liam? Liam is 6 months or 7 months now. Now backdate it, bring it back and minus it. Wunmi was pregnant when this guy is coming out from Naira Marley's house. So anything can happen. Anything can happen. Anything can happen. For this guy, how can I have a wife and I'm singing and I'm cursing my wife? It's impossible now. Ìgbà tó ṣẹ̀ mí. But there's something for you, for Mohbad to be cursing that girl. That you people, in fact, you people will run, in fact, you people will die. You people, look at that big curse. Èpè ńlá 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 ńlá, very big curse, not even small one. Definitely, there's something this guy is trying to put out there, and they shut him down. And you are now telling me ní pé Mohbad's death is natural. It's not natural.
Ẹ dúró náà.
I will tell you that that
Èèyàn kan sọ wípé Ìyábọ̀ is covering up for Naira Marley and Sam Larry. Ẹ dúró náà, kí ló dé tí ò tí ì sú tí ó lóun máa bá wọn fa wàhálà pé wọ́n fọ́mọ òun nígbó nǹkan kan? Why tí àwọn Naira Marley bọ́ta tó ń rọ káàkiri street and everything tí ò ṣe nǹkan kan fún wọn, tí ò arrest wọn? Hello, kí ló dé tí ò arrest wọn by now?
It's not, it's just figurehead. Prime Boy is just a silent in Nigeria, a dákẹ́. We are not going to accept all those nonsense that are coming to tell us in the court. Oh. They have to tell us what happened because this guy has lied. So if you look at what happened to Mohbad, that guy is coming out. Prime Boy is there.
Chicken.
Look at everybody that surrounded that guy. And you are telling me Prime Boy is not connected to Naira Marley. Darosha, if you, they, in fact, they've deleted everything on their social media. They promote Naira Marley because they see Naira Marley as God.
Thank you for the star, Olúwọlé Fúnmiláyọ̀.
Poor, poor, nasty people.
Thank you, sis.
Longer throats. And they are there. They now release a stupid statement. I did not even know how they even bury Mohbad. So you collected that money. You pay somebody. In fact, if I try to bring all these things, it doesn't make sense to me. Because they see everybody that everybody is weak. They see everybody that anything they we give them
They are even bullying people sef.
Me, I'm not chopping that nonsense so because it's crap. Crap, I mean, Nǹkan òpònú ló gbé sórí internet.
Naira Marley ò sue Ìyábọ̀, Ìyábọ̀ náà ò sue Naira Marley.
Quickly debunk all these things. This statement will go viral again.
Naija.
And they will start detaching most of the information from us. Darosha, we are not taking that nonsense. So we are not taking that nonsense.
Orí Darosha ti ẹ̀ burú. Orí ẹ̀ burú pẹ̀lú story yẹn.
Àdúrà, tẹ fẹ́ release orin.
Wọ́n ti release ẹ̀.
If I don't mean you people have that mind.
Wọ́n ti release orin yẹn.
Bella came outside to do music for his friend. Ẹ̀yin tẹ́ jẹ́ family ẹ̀, you people have not even come together to say, "Okay, let's sing." And that is the ojoro tẹ́ fẹ́ ṣe. You people want to use scope and say you want to release music for Mohbad. You want to actually release your first album. And you people have been copying Mohbad step. Look at all the old beats, everybody. Look, this 2023 alone, this September, October and November. Do you know how many music has they've released within Mohbad?
Orin Mohbad nínú iCloud ẹ̀.
It's the same style that Mohbad used to use. The same lyrics, the same composure, the same thing. Mohbad was the only person I saw standing on inside a danfo, and he did that music. And even what they call it, Afrobeat, face of Afrobeat. Pick that picture. Is the face of Africa for Afrobeat. They took that picture. It's all over the place. They went to go and bring that picture down. Now, Olamide is copying the same step. Mohbad has always coming out, putting his head out of the window, making his music on inside Lagos Danfo. Now, Olamide is doing the same thing now, just to trend. Ṣé pé àwọn èèyàn burú gan? See, the level this guy is coming from one angle just to put himself in that Afro beat.
Bẹ́ẹ̀ ni, Ọlágíwá. They are not even crying for justice for the boy. None of the None of all these people in their industry is even fighting for justice.
They silence this guy because talent.
Àfàwátà wà lórí social media tá à ń pariwo justice for this boy àtàwọn àwọn èèyàn àwọn tó ń jọ wà ní same industry. So sad.
Now everybody's copying that area. Nobody's seeing all the old styles Mohbad is doing. And they are telling me Mohbad or what Mohbad. This thing they did to this guy is so serious that people are not looking at what they did on internet, how they changed the catalog, how they changed the icon, everything, emails. Who is doing all those things? Tó bá ṣe ké jealousy. If it's not because they jealous this guy, they've seen the future. Ah, may God not let us die. And they will be hearing our glory that nobody, somebody is reaping our own glory.
Bẹ́ẹ̀ ni.
Somebody somewhere is actually making this guy and is dead because of all this distraction. Nobody can sit down, put head together and say, "Where is the money?"
Àwa ti ń béèrè, where is his money going? Láti bí 4 weeks mo ti ń tẹnu mọ́, where is his money going?
Make all this thing. As at 3 days ago, Mohbad, one of his track, jumped from 24 to 7. So who is all those donations, all those live streaming, all those kind of things, for that nomination to get to that number 7? Who is taking that money? Nobody's going there. Now we are talking about DNA. Come on, we should know the link at least to say, okay, we are writing this information under Mohbad to Liam's. Nobody is giving that information. Now they sit down there, no DNA, no DNA. They are trying to waste time. So by the time Prime Boy come, give us scope. Then we will deliberate on that one, oh, for another week. That DNA will just go like that. Piam. No.
Wọn ò ṣàfẹ́ ṣe DNA yẹn ṣá.
5 million to bail.
Ẹ wo ìgbà tó ti ń sá fún DNA.
They will now bail Prime Boy. They will now say, "It's the nurse. The nurse is the only person that injects." Say all those rubbish. At the end of the day, they say, "Ah, okay, we still have nurse there.
Naija, Naija o.
We still have nurse. Okay, they've asked for Prime Boy release now.
Thank you.
Prime Boy will now go home. Or be you will be ranting online.
Níbo Wọ́n bọ́ bàtà
Yeah, Prime Boy, Prime Boy, I'm out now."
Mo rí pé nǹkan tó ṣe Orí pé nurse
Now everybody will now focusing on that nurse. They will now be begging. "Ah, nurse did not know anything. No, if you people can release Prime Boy, if you people can release Naira Marley, the nurse just came to come and help. Oh, if she came to come and help, we know she did not have certificate, but she came to help. All Nigerians take injection now." They will deliberate on that one for another 2 weeks. They will now release her again. Do we get justice? No. Do we get justice? No. That is the scope. But people, I don't know. Some people, they can't fight. You see, they've told us we have voice.
They told us the only weapon we have is to come online and be shouting.
Bẹ́ẹ̀ni, a ní dákẹ́.
You should know what you are shouting for. Justice. But why are we here to be wasting our time? Eh, Mama Mohbad is doing like this. Iya Mohbad. No.
DNA.
Analyze the DNA.
DNA.
The reason why she's not coming out to
Why is she running from DNA?
Forcing her, but the justice is from the court. They will give the order. That will mean we give you 2 days. Give us Liam. But nobody is talking in that area. Everybody just come online. They open the TikTok, start ranting nonsense. Hammer one area because I believe the system is watching everybody. They just want us to hit that point. That point. If that hit should get to them, they will now say, "Okay, this is exactly what Nigeria is asking for." They don't even know what we are asking for.
We are asking for DNA at this point.
Is the lawyer.
That DNA is very important.
It's Wunmi.
And they have written, wọ́n ti kọ lẹ́tà.
What are your koko? What is the koko? Do you know what they call koko gari? Koko gari can give you gari jebu. It can give you smooth. It can give you koko eba. It can give you everything. So what is your koko?
The koko is the DNA.
What are we driving at? Is it for Wunmi to give us the who owns Liam? Is for Wunmi to give us the DNA or whatever? What are we talking about? This is the last chance we have. If Prime Boy should come and go, do you think we can be shouting and say we want DNA? They will just do as if they don't see anybody. Because the reason why they are able to listen to us is because Prime Boy is still there. The reason why they can listen to us is because Prime Boy is still there and the nurse. That's why they are able to listen to all this DNA we are shouting. That's why we are getting reply. The moment Prime Boy leave their custody, you shout about DNA, nobody will answer you. Shout from morning to night, nobody will answer you. So this is the only time we have to push this thing. What is your koko? What is your koko in this matter?
DNA at this stage.
Then is the DNA.
DNA, because What can lead us to justice?
Because we public, we can't force her.
Ṣé Mohbad ló lọ́mọ?
Make our mouth to be here, as our voice to get to that court, so they can give answer what we need. Okay, is that DNA? It's true. Because these people, they are listening to in fact, different type of cases are going on their table. Different cases are going on their table. They don't have your time because you are not giving the proper information. It's not only Mohbad cases going on on their table. But if we hit some information for them to pick Mohbad again and say, "I think that DNA, let me tell the court. Hello, court. Summon that girl to this thing. We need that DNA. Give her, okay, we need DNA just to ease Nigerians' mind." We want to do that. We are here analyzing nonsense. We are here talking about Mohbad, yeah, Mohbad, Baba Mohbad,
Distractions.
What concerns us in that area? It doesn't even go anywhere. Nǹkan tó pa Mohbad, what Is what we're supposed to be looking for.
La fẹ́ mọ̀, bẹ́ẹ̀ ni. Nǹkan tẹ́mi ń jáde fún nìyẹn pé kí ló pa Mohbad?
Many people are not sleeping on this
Ta ló pa á?
They are tired.
Ìgbà wo ló kú?
They need answer, at least common answer. Give us an insight. Come on, this thing is too rational everywhere. This one will say this, this one will say that, this one. I'm
Somebody said if she refused to do DNA, that I think she already gave an answer. I think I said this too, pé tó bá jẹ́ wípé Mohbad ló tí ò bá fẹ́ ṣe DNA, then there is more to this case. Ó máa lead to a lot of things. Tó bá dẹ̀ ṣe DNA náà, even kò bá jẹ́ Mohbad ló lọ́mọ, kò bá jẹ́ Mohbad kọ́, they still have to trace pé kí ló pa Mohbad. But DNA yẹn ó máa lead to a lot of truth. That is why at this stage is very, very important. And for the fact that they've been running away from it, giving different narrative and kind trying to dodge it. They said they have done it. They gave us fake result. They brought it out. Ah, they have done the DNA. The answer is 100%. You know, I don't like to talk about this minor. They've done the DNA, blah, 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 blah. Wọ́n ti kọ lẹ́tà sí court. They've written to the court. The court has given them To go and meet ọlọ́pàá to appendix their signature for the DNA. That was why Iyabo came out and said, yeah, Wunmi said she will not do DNA until Baba Mohbad don't do DNA. Ẹ jọ, kí ló fi jọra wọn torí Ọlọ́run? Abẹ́ rí wọ́n ní tí kékeré ìyá bá gbéyàn ṣánlẹ̀, àmì tí ńlá ìyá bá gbéyàn ṣánlẹ̀, kékeré á tún gorí ẹ̀. Kí ìyàwó ọmọ wa, ìyàwó ọmọ wa kó máa sọ̀rọ̀ sí wa báyìí. Ah, hey, Bàbá Mohbad, a dẹ̀ rí fídíò pé bàbá yìí ó fa ọmọ yìí mọ́ra o, àrípò fà mọ́ra o. Wọ́n máa ríṣẹ́ yẹn ṣe o.
On that DNA, I'm not forcing Wunmi. Who I'm My voice
Àti ẹ̀ lè force ẹ bọ̀. Nǹkan tó bá mu tí ò bá ṣe DNA, kò sígbà tí ò ní ṣe DNA yẹn, kò sí, àfi tí wọn ò bá sort out ọ̀rẹ́ estate Mohbad. Tó bá jẹ́ wípé probate ló máa yanjú ẹ̀, ó gbọ́dọ̀ ṣe DNA kán má tàn án. Àfi tó bá jẹ́ pé wọ́n ti gba owó ọmọ yìí, wọ́n ti gbà á, ó ti tẹ́ wọn lọ́rùn, tó rò pé change ló kù. Kò sí. Tó bá jẹ́ pé probate máa dá sọ̀rọ̀ yẹn, tó máa dá sí, she has to do DNA.
My voice will get somewhere because if they can provide that DNA, they test Liam, the man has already given us. He said if she do her own, he's going to do his own to confirm if it is true. So that is where we may get, that's the blockage. If Baba can have that sense now, but before, if they tell Baba this is A, Baba will say, okay, A no, ni. But now Baba is saying, if you do your own, I will also do my own.
Bàbá ò nídìí àti ṣe.
Baba has already put block in that area. So she don't have any choice to say Baba should go and do DNA too. Only if Iya Mohbad can come out and say, okay, oh.
Somebody said, Iyabo said she might decide to remove Aloba from Liam name. Ó remove Aloba, kò remove Aloba. We want justice for Mohbad. Aloba ló lọ́mọ, Aloba kọ́ ló lọ́mọ. We want them to be investigated. Kí ló pa Mohbad? Ta ló pa Mohbad? Ó gbọ́dọ̀ ṣe DNA. Tó bá lóun kọ́ lòun pé òun ò nídìí nǹkan kan, because nǹkan tèmi ń wò pé ó máa fẹ́ ṣẹlẹ̀, ó máa dé stage kan, á lóun ò bá wọn du nǹkan kan, kan máa gbé lọ. Ẹbẹ́ tiẹ̀, that will be their next narrative. Wọ́n á ní kán máa gbé lọ, but ọ̀rọ̀ kán máa gbé lọ kọ́, kán máa gbé nǹkan tán ní kọ́, kán máa gbẹ́rù Mohbad lọ́kọ́. Àwọn yìí tẹ́ ti gbà ń kọ́, ta ló ń gbowó orin ẹ̀? Ta ló ń kórin ẹ̀ jáde? Kí ló dé ìgbà tó kú tẹ́ bẹ̀rẹ̀ sí kó orin ẹ̀ jáde lórí iCloud ẹ̀, tẹ́ ń gbé sórí Spotify, tẹ́ ń gbé sórí Apple, tẹ́ ń gbé sórí YouTube, tẹ́ ń gbé sórí gbogbo kinní? Àwọn wo náà ń gbowó streaming yẹn? Ẹ ti gbowó gidi sọ́wọ́. Àwọn wo náà ń gbà á? Ta ló bẹ̀rẹ̀ sí rí nítorí ẹ̀ jáde lórí iCloud ẹ̀? Why tíyàwó ẹ̀ delete iCloud ẹ̀? Why tíyàwó tó delete password ẹ̀? So ó yọrúkọ ẹ̀, kò yọrúkọ ẹ̀, òun kọ́ lọ̀rọ̀ tó ń wà nílẹ̀. Yèmí ti envisage kó possible kọ́ láwọn ò nídìí nǹkan kan mọ́. Tó bá jẹ́ yẹn ni ọ̀rọ̀, bóyá ẹ nídòógún ẹ nídòógún kọ́, kí ló pa Mohbad? Àwọn ẹrù ẹ̀, gbogbo nǹkan ìní ẹ̀ tí wọ́n ló wà ní nkí àyín, ta ló ń release orin Mohbad? That will lead us to a lot of things. Ó ti late. Nígbà tẹ́mi ń sọ wípé please don't use that word for that, please, please, ẹ jọ̀ọ́, no, ẹ má lo word yẹn fún minor yẹn for now, please. Ìgbà tẹ́mi ń sọ wípé ibi tó ń bọ̀rọ̀ yìí lọ, gẹ́ yẹn ló máa jẹ gbà ẹ̀ àti baby tó gbé sọ́wọ́ tó ń bá ṣọ́ra. Kò tí ì fẹ́ legally now, so there is a lot of things tí ó yẹ pé kò tí ì lẹ́tọ̀ọ́ sí. Of course, a lè sọ pé kó má tọ́jú ọmọ tó bá jẹ́ òun ló lọ ọmọ bọ̀. Kí ló pa ọmọ yẹn là ń béèrè. Àwọn ọmọ wa ò ní ṣí ilé yà láṣẹ Èdùmàrè, wọn ò ní ṣíyàwó fẹ́, wọn ò ní ṣọkọ fẹ́.
Mohbad, I'm sorry, oh. Like the way she came out that day, I'm sorry, Mohbad is not your son. Then we will know. Why? What is Wunmi's concern?
Tán bá ṣe DNA fún bàbá àti Mohbad, a ó padà sí pé ìyá yẹn ní onírìnkùrìn tá à ń pè ní.
Everything.
Oh.
Go and seek for your grandchild DNA, because that child deserves to know who is the father.
Bẹ́ẹ̀ ni.
Because the man has already spoken. They want to clarify everything that is going on online. If Liam is truly for Mohbad.
Ó ti dé stage yẹn.
So what is the big deal? What is the big deal? Just ordinary DNA is causing Wunmi sleepless night. It's causing chaos online. It's causing traffic online. It's
Gbogbo ẹ̀yin abiyamọ tẹ wà ń bí, tẹ bímọ fọ́kọ yín, tẹ dẹ̀ mọ̀ wípé ẹ̀ẹ́dókó méjì, tẹ mọ̀ wípé oyún tẹ gbé fọ́mọkọ yín, ọkọ yín nìkan ló bá yín sùn nígbà tẹ lóyún, ṣé tán bá ní kẹ́ ṣe DNA, ṣẹ́rù máa bà yín ni? Mo béèrè ní o, àbí DNA ṣe wá lógun báyìí?
To be fighting each other online. So what is the big deal? She should even be happy that yes, they want to do DNA for me. At least I will be free from all this nonsense.
Ọkọ mi ló lọ́mọ.
More, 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 more and more.
Ọkọ mi ló lọ́mọ.
Because
Mi ò bímọ fẹ́lòmíì.
Any trace, definitely we won't even
Tí mo fi bí mẹ́tẹ̀ẹ̀ta.
Who is Liam? Simple as
Wọn ò tiẹ̀ nídìí DNA àfi bí ìbejì ẹ̀ àtobìnrin gan.
Because you coming out from somewhere, you and Mohbad. You actually Where you are coming from, and this is your destination for Mohbad.
Bọ̀ wọ́n lè wọ́n bá tiẹ̀ máa ṣe.
You people kill this guy.
Wàhálà dé.
If we are not able to even say it, our eyes can even, our brain can even tell and calculate. Mohbad supposed to die on that show because he pulled out energy to sing.
I'm fine, Sonny.
Nothing happened to him. So within that 24 hours, you people have played us African magic, play us different movie on Mohbad, play different type of movie to us.
He's an anonymous person. Thank you, Olanike. Narrative.
And we appreciate that. We enjoy it. The way you people play that game to us.
Drama yẹn tiẹ̀ pọ̀.
Everything, we enjoy it. From Adura to the guy that give us information that they saw Mohbad in
Mohbad is dead. Mohbad is dead. Àwọn eléré ibú ìkà.
Put that thing online
Àwọn ọmọ kéékèèké tó ti mọ bọ́ ṣe ń pààyàn.
To another direction. Darosha, Darosha did not even appear.
Àwọn dangerous elements.
He was the one that prepared the salt, everything. He said he's not even aware how they dress Mohbad inside that coffin. And imagine, he is now putting back the same question. So definitely Wunmi is aware of Mohbad, the way they put Mohbad inside that casket. So you mean Mr. Loba is not aware, but Mama Mohbad is aware. He saw the son inside. And ara ò ta yín. You are not in pain that the boy you saw 3 days ago.
Ó yé mi gan lẹ́nu.
And you people are not fighting justice.
Ọmọ tó dúró bẹ́ẹ̀ yẹn tó ṣe fi yangàn.
You want to make money. You want to inherit this guy where money is coming from. Ah ah. Ṣé fi ṣògùn owó ni?
Ah, kò yé wa o.
Àbí ti plan? I don't understand. And you people want to sit down on top of this guy wealth. And Mr. Loba is fighting for justice. At least he has joined. He has joined to say
Àwọn kan tiẹ̀ ní, ah, èèwọ̀ nílẹ̀ Yorùbá kí bàbá máa béèrè ogún ọmọ ẹ̀, èèwọ̀ nílẹ̀ Yorùbá. Bó bá kọ ọmọ tiyín, ṣé ogún ni bàbá béèrè? Ó ní kí ló pa ọmọ òun? Of course, ó máa débi ogún, wọ́n máa béèrè ọ̀rọ̀ débẹ̀, wọ́n lè wọ̀ ní nílẹ̀ Yorùbá so that ẹ lè bully everybody ká má sọ̀rọ̀ mọ́. Kí ló pa Mohbad? Ta ló ń release orin Mohbad láti inú iCloud ẹ̀ síta? Ta ló ń gbowó ẹ̀? Níbo ni fóònù Mohbad wà? Kí ló dé tọmọ yẹn ti kú kán tó pe bàbá ẹ̀? Wọ́n dẹ̀ parọ́ fún wa. Àṣírí gbogbo yín ò ní bò, ẹ ní nísinmi. Ṣe bẹ́ẹ̀ láwọn ọmọ tiyín, ẹ dẹ̀ pera yín lábíamọ. Tó bá jẹ́ yín lẹ bí Mohbad, ṣé bẹ́ẹ̀ ṣe ṣe yìí lẹ ṣe máa ṣe? Mo béèrè ní o, mo béèrè ní. Tó bá jẹ́ yín lẹ bí Mohbad, torí ẹ bàbá Mohbad nìkan sọnù lọ́wọ́ ẹ̀, òun ló jìyà lórí ọmọ. Ẹni tó bá jìyà lórí ọmọ, ẹ rí story inú Bible tí Solomon tó gbé ọmọ méjì, tó yẹ obìnrin méjì gbọ́mọ lọ fún, tó sọ fún wípé ìkan lòun lọ́mọ, ìkejì lòun lòun lọ́mọ. Solomon wá ní wípé ókè, afẹ́mẹni tó lọ́mọ nínú ẹ̀yin méjèèjì, ẹ mú sword, ẹ la ọmọ yẹn sí méjì, ẹ la ọmọ yẹn sí méjì, kẹ fún wọn ní half half. Ẹni tó gbé oyún, tó jìyà lórí ọmọ, ó ní irọ́, ẹ má ṣe bẹ́ẹ̀, ó yẹ ẹ máa gbé lọ. Ó ti mọ̀ wípé ẹni tó bá jìyà lórí ọmọ ló mọ ìrírí ọmọ. Ìyá Mohbad ò jẹya, kò tọ́jú ọmọ. Kí ló dé tí ò ní jókòó síbi ibi tó ti pa ọmọ ẹ̀? Àṣírí gbogbo yín ò ní bò.
Irọ́ yín ti pọ̀ jù, irọ́ yẹn ti pọ̀ jù. Àwọn kan dẹ̀ yìí Sunday yìí ń believe yín. Adúrú irọ́ tẹ pa fún wa, tẹ tà fún wa látòrí ọlọ́pàá, ẹ parọ́ fún wa, ẹ parọ́ fún wa látòrí Mohbad is dead, ẹ parọ́ fún wa débi pẹsọpẹ́ rí Mohbad níbì kan, ẹ ya fọ́tò pẹ̀lú ẹ̀. Ẹ parọ́ fún wa pé Mohbad báyàn jà, ààrí mọ́tò dì sí irú Mohbad abáyànjà, ààrẹ ni tó record, ààrí fídíò dì sí. Ẹ parọ́ fún wa, Sam Larry mo máa bẹ tátán délẹ̀. Sam Larry àti Naira Marley náà wà ní títí sí o, tó ń yan fandafanda káàkiri lé street of Lagos. Ẹ máa sue ẹ̀ dì sí. Sam Larry náà máa sue yín. Àṣírí gbogbo yín ò ní bò. DNA at this point, we want to know nǹkan tó pa Mohbad, ta ló pa Mohbad. Ẹ dákun, ẹ máa bá ń show love. Wọ́n wà ń bí.
Justice. That simple statement alone is okay. We are satisfied. Whatever he's doing, I don't care. But he has mentioned he wants justice. He wants DNA. So we have to support him in that area.
We are supporting him 100%.
And he wants justice. But why are we not supporting this man?
We are supporting him. We are with him.
To judge this man.
We are with him. Àbí àwa abiyamọ orí social media. We are with him.
Justice.
Àwa abiyamọ gidi tá à ń ṣe women for ìkà.
Justice for George Floyd. If they can get justice for that man, do you know what happened? When they saw that the police is not making any sense anymore, they flood themselves on the streets.
Bẹ́ẹ̀ni.
What happened within a week? The justice served. This That took 26 years.
Wọ́n yìí wà lẹ́wọ̀n. Wọ́n yìí wà lẹ́wọ̀n.
Instantly, they find justice. Because the man was trying to say he did not kill the guy. But when they find out properly, they knew each other from the community. They've been bragging to each other. And this man has been looking, this policeman is just looking for that right time to kill this guy. And he got it. That is exactly what happened to Mohbad. They are looking for the right time. See, all scenes are different. The way crime scene happen is different, but we can put two things together and say, This guy's supposed to get justice.
Àwa kan ló aṣá lọ́pọlọ.
We find a lot of people in that house. He died in the house. People are there. It's not that Mohbad died alone. People are actually in that house. So what is going on? What is actually going on? They can get justice.
Wọn ò fẹ́ get ẹ̀ ni.
Through that DNA. If they are fighting for something, but we should know who sent two people. And if they do that DNA, they find out that that DNA is not for Mohbad. That DNA come out Negative.
negative.
Do you know what's going to happen? We will trace that child back to the owner. Then justice will be served. That is just the loophole we have. That is just the only loophole. Nǹkan tá a ní ń sìn nìyẹn that we are seeing.
Our anonymous speaker, that is not the only loophole. Darosha apààyàn, Darosha apààyàn, ọlọ́pàá, ẹ lọ gbé Darosha. Darosha is not supposed to be walking around freely. Darosha knows so much nípa ikú Mohbad. The same Darosha ló lóun release omi orin ẹ̀yẹn ò ní tà. Darosha, orin ẹ̀yẹn ní etí aráyé kò ní dùn. Ẹ lè paná ọmọ kan láti dìde. Bẹ́ẹ̀ ṣe kéré tó, ẹ ti mọ èèyàn pa. Bẹ́ẹ̀ ṣe kéré tó, ẹ mèèyàn mú fíkọ́ ti wú nǹkan kan sí létí. Bẹ́ẹ̀ ṣe kéré tó, ẹ dẹ̀ tọ́jú òkú sínú ilé di ọjọ́ kejì kẹ́ tó pè yẹ ẹ̀ àti bàbá ẹ̀. Darosha, orin ẹ ò ní dùn létí aráyé o. Gbogbo àwa abiyamọ la fi ń ṣépè fún ẹ. Orin tó bá roll out kò ní dùn létí aráyé, àfi tó bá sọ nǹkan tó mọ̀ nípa ikú Mohbad. Ó ní láti sọ nǹkan tó mọ̀ nípa ikú ọmọ yẹn. Ìwọ ló wẹ̀ fún, ìwọ ló clean ẹ̀ up, ìwọ ló wọṣọ fún, ìwọ ló bury ẹ̀, ìwọ ló ra pósí, ẹ̀yin lẹ kán ọrùn ẹ̀. Darosha, orin ẹ̀ ò ní tà létí aráyé. Ó bá pé kí ló lóun jẹ́, kí lórúkọ ọmọ yẹn, àbúrò Mohbad, ó bá pé kó pè mọ́ra, ẹ lè mú igi ẹyẹ kó di ẹyẹ kan lọ́wọ́ kó má fò.
So Àdúrà náà fẹ́ kọrin. Olórí burúkú ni yín, family yín yẹn o. Àdúrà náà fẹ́ kọrin. Àdúrà, ìwọ tí ẹ̀gbọ́n ẹ jẹ̀yà fún, ìwọ tí ẹ̀gbọ́n ẹ tó fẹ́ tún ayé ẹ ṣe, Àdúrà, ó wá lọ team up pẹ̀lú àwọn tó ń pa ẹ̀gbọ́n ẹ. Òun fẹ́, ìwọ náà fẹ́ kọrin. Ẹ máa ń tanra yín kẹ̀ ẹ́. Bàbá tó jìyà tó tọ́ yín, ẹ wá sọ di ọ̀tá overnight. Ó fẹ́ kọ orin. Ṣé wọ́n ṣe lóògùn débẹ̀ fún yín ni? Ṣé oògùn náà ló ń dún lára yín? Ló ń dún lára yín tó yẹn? Ṣé oògùn ló ń dún lára yín tó yẹn? Tí gbogbo yín wá kẹ̀yìn sí bàbá tó jẹ́ pé òun nìkan lẹ rí ọjọ́ jíjẹ, ọjọ́ àìrí jẹ. Bàbá yẹn wá di èpo ẹ̀gúsí tí wọn gbọ́dọ̀ fojú rí mọ́. Ṣé oògùn náà ṣe fún yín tó yẹn? Ìyá Wùnmí àti àwọn family Wùnmí àti Kàrímọ̀, ṣé ẹ máa ń ṣoògùn family yín yẹn gan o? Tẹ wá mú ọmọ, gbogbo àwọn ọmọ tí bàbá yìí bí, tẹ wá kẹ̀yìn wọn sí bàbá yìí lórí iṣẹ́ burúkú tẹ ṣe. Dàróṣà wá fa, ó wá fa Àdúrà mọ́ra. Ẹ kọ́kọ́ parọ́ fún wa, iná Àdúrà ẹ lọ́mọ kékeré ni. Ó wá fa Àdúrà mọ́ra. Ẹ kọ orin, orin wọn rèé. Nígbà tí mo rí, mo ní, "Ah ah, eléyìí wà lẹ́ni kò sí nǹkan." Dàróṣà àti Àdúrà, orin wọn rèé. Kí ni orin wọn yẹn dà? Mo rò pé mo screenshot ẹ̀wọ̀n rèé. Àdúrà and Dàróṣà, wọ́n wá lọ lórúkọ tí Mohbad tí ò like kan máa pe òun, òun náà fi ṣe title. Abẹ́ẹ̀rí. Ókè, èèyàn kan sọ pé bóyá màmá ó ṣe ọkọ mi, bóyá màmá Mohbad ló ń ṣe oògùn. Ó ṣe come. Okay, no problem. Fún mi ní paper tó wẹ̀. Wọ́n ní bóyá ìyá Mohbad ló ṣoògùn. Ìyá Mohbad tó yìí máa sunkún. Ìyá Mohbad yẹn tí ò bá ya wèrè díẹ̀ ló máa kùn pẹ̀lú Ìtókò sí yìí. Tí ò bá ya wèrè, ìyẹn ìyá Mohbad o, kékeré ló máa kùn pẹ̀lú ọ̀rọ̀ yìí. Kò sẹ́ni tó ń ṣerú nǹkan báyìí, kò sábíámọ́ tó ń ṣe wọ́nranwọ̀nran báyìí. Ìyẹn tí ò bá ti ní skọ́in-skọ́in lórí. Obìnrin tó bá ti ń dòdòkúdò tẹ́lẹ̀, ó di dandan kó ṣoògùn. Obìnrin tó bá ti lè dókó méjì mọ́kọ lára, tó lọ́kọ ńlé, tó bá dẹ̀ lọ ń dó ọkọ ọkùnrin míì, irú obìnrin bẹ́ẹ̀ máa ń ṣoògùn náà. Wọ́n máa ṣoògùn because ojú lásán kọ́, wọ́n á máa ṣoògùn, wọ́n á máa tójú bọlé kiri. Kọ́kọ́ máa mọ̀, tọ́kọ bá dẹ̀ mọ̀, kò gbọ́dọ̀ lé àwọn jáde. So bóyá ṣe mọ̀ pé story tá gbọ́ nípa ìyá Mohbad ni wípé onídòkúdò ni, tẹ́ bá rántí. Wọ́n ní Mohbad ṣẹlẹ̀ ọ̀nù ilé wọn, ní tenant ilé wọn tọ́jọ́ ń gbé, wọ́n lọ́hùn ló ń kó ló ba ìyá yẹn. Wọ́n ka lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta ló bá sá lọ tí ò wẹ̀yìn wò mọ́. Tẹ́ bá rántí story yẹn yìí wà níbi tí mo gbé sí, ló bá sá lọ. Tọmọ fi kọrin, "10 years I no see mommy, 10 years I no see mama mi o." Bàbá ní 15 years ni. Obìnrin tó bá ń dòkòdòkúdò kiri, aṣoògùn, ó ti di dandan. So ó lè jóun gan ló ṣoògùn, torí ó wọnú ayé àwọn people yìí ní gbogbo ẹ̀ dàrú. Woman yẹn wọnú ilé ayé wọn báyìí, ayé tán ti ń manage, even nínú poverty tí wọ́n manage ara wọn. Ó fi ọmọ mẹ́ta sílẹ̀ fún bàbá yẹn, ìkan kò kú nínú wọn tó fi padà dé. Ó dẹ̀ dé, how many years ló dé? 3 years ago. Ó dẹ̀ dé, gbogbo ẹ̀ dẹ̀ dàrú. Kò pé 3 years. Ìgbà wo náà ló dé? 2019, towards the end of 2019 náà ló dé. Bóyá 3 years, ó ṣẹ̀ṣẹ̀ pé 3 years. Ó dẹ̀ dé, gbogbo ẹ̀ dẹ̀ dàrú. Ṣé rí, ẹ̀yin ọkùnrin máa ń ṣe mistake ńgbà míì, but ṣá máa ní kó má bá àwọn ọmọ ẹ̀ ṣe. A lè ní kó má bá àwọn ọmọ ẹ̀ ṣe. Àwa náà lọ sọ wípé ká jẹ́ kí ìyá wà ní life ọmọ, kí bàbá wà ní life ọmọ. Ó padà tà ìpadà tí ò bá ń ṣèdì. Bàbá Mohbad níyàwó nílé, ọ̀n bá dẹ̀ ní girlfriend ni, obìnrin bá gbénú ilé. Wọ́n wá náà fẹ́ ṣèyàwó, wọ́n wá náà tún fẹ́ ṣèyàwó fún bàbá àti Mohbad. Iná ṣẹ́rí, obìnrin tó bá ti ní ẹsẹ̀ burúkú, wàláhì, ó lẹ́sẹ̀ burúkú ni. Ó mì wípé wíwọnú ayé bàbá Mohbad, Bóyá ká ní woman yẹn kọ́ ni bàbá Mohbad fi ṣe ìyàwó lọ́jọ́ àárọ̀, bóyá ayé ò bá má rí bó ṣe rí yẹn, bóyá ayé ò bá ti dájú bẹ́ẹ̀. Àṣìgbé ọmọ wọ́ọ̀dù níyà yẹn, àṣìgbé àṣìfẹ́ òun ló kó bàbá yẹn. Ó pẹ̀lú nǹkan tó ó máa ń ṣẹlẹ̀ sóbìnrin o, ó dẹ̀ máa ń ṣẹlẹ̀ sọ́kùnrin. Téèyàn bá ti ṣi ẹsẹ̀ gbé láàárọ̀ báyìí, ẹni yẹn lè má rí ṣàmọ́, ó lè má rí ṣàmọ́, ó ti lọ. Kọ́mọ mọ̀ kó mọ́ fílẹ̀ níbi tó wà, kí Mohbad mọ̀ bóyá òun gan ló pẹ̀lẹ́ ẹni tó bẹ̀rẹ̀ sí sọ pé fẹ́yàwó ó yẹ kinní kan, bóyá ó pẹ̀lẹ́ ẹni tó dúró sọ́run ọmọ yìí tọmọ fi fẹ́ Wùnmí. Ó ṣà ń wá ojú rere ọmọ yẹn, kò wá rationalize wípé ọmọ tó yẹ̀ṣẹ̀ ń dìde, ṣé yàwó lọ́rọ̀ ẹ̀ kàn? Ọmọ tó yẹ̀ṣẹ̀ ń dìde tó bá tiẹ̀ wá wá jẹ́ èmi. Hello, hello, mo wà lórí show o.
Ọ̀rọ̀ fẹ́ dá sétò ni.
Ok, ó yẹ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́ mà, you see, in all this, nígbà tí ọ̀rọ̀ yìí tí ó ṣẹlẹ̀, tí ó dẹ̀ di pé bàbá jáde yìí pé ọmọ òun ti sọ fóun yìí pé ọmọ yìí kò likely, or whichever way the man said it, wípé òun ṣàfẹ́ DNA.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí obìnrin tó bá wà upright and straightforward?
Bẹ́ẹ̀ni.
This DNA of a thing should not become a crisis for her. It shouldn't become something that Gbà bí ìgbà ọtí kí ló wà nínú pé wọ́n fẹ́ ṣe DNA, because wọ́n ti classify ikú báyìí as a homicide.
A ti sọ bẹ́ẹ̀. You are scared of.
Kò ń ṣe pé báyìí onídẹ́sùn kò jí bọ̀ ọmọ nǹkan tó pa á. So the whole world wants to know. Ṣé ẹ wá rí bàbá yẹn sọ èdè kan o? Bàbá Èkìtì yìí sọ yí pé à tó bá tó ọdún 10, ó ní ọmọ Liam yẹn, ó ní kò ní lè rìn freely nígboro.
Bẹ́ẹ̀ni.
It's true.
Èmi náà sọ, mo lọ́jọ́ ọ̀la ọmọ yìí gan wà stake, ọmọ baby yẹn.
Because ọmọ yìí ní ó máa dàgbà, ó máa gbọ́njú bá gbogbo nǹkan tó wà lórí igbá.
Ẹ bá mi sọ fún wọn o.
Ọmọ yìí máa mọ̀ yí pé at a point his birth became controversial. So ṣe rí àdúrà, ó dùn mí, ọ̀rọ̀ àdúrà dùn mí gidi.
Bẹ́ẹ̀ni, ó wà painful. Ó wà very painful.
Ọ̀rọ̀ ìyá Mohbad dùn mí, ṣùgbọ́n ṣe rí ìyá Mohbad kò feel ọmọ yẹn, kò feel Mohbad torí pé kò tọ́jú ọmọ.
Ọmọ yẹn ò ṣe part of her life.
Kò mọ̀gbà kò wà ní life ọmọ yẹn enough.
Bẹ́ẹ̀ni, so kò feel pains ẹ̀.
Kò mọ̀gbà tó máa ń jìyà, kò jìyà lórí ọmọ yìí pé òkè kí n sáré gbàrú, kí n ṣe gbá, kí n ṣàwo, kí ọmọ yìí kí n fi lè kó fi lè lọ school. Button uniform ẹ̀ já, mo fẹ́ lọ fún tailor kó sáré bá mi sọ nírọ̀lẹ́ kó tó di pé ọmọ máa múra school lọ́la. Our parents did a lot. Ìyá Mohbad tó bá ń gbọ́sọ̀ yìí, you did not do anything on this guy. And no wonder tó jẹ́ pé owó nìkan, you are just after money. You are just after money. Ọ̀rọ̀ Mohbad ó ti kọjá yìí pé bàbá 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 Mohbad ló bí. Mohbad has become the son of everybody.
Ọmọ gbogbo wa.
Ọmọ gbogbo àgbáyé ni Mohbad. Ṣùgbọ́n ṣe ní gbogbo àwọn tí wọ́n gbìmọ̀ pọ̀ àtàwọn tó ń pera wọn ní justice for women for women, àwọn olórí burúkú.
Ọ̀rọ̀ má jà fojú sunkún ọmọ.
I'm sorry to say this on your program. Àwọn olórí burúkú tí wọ́n sọ pé women for women kọ́, àwọn dúró ti èèyàn kan tó lọ kóra wọn jọ tó ń ṣe meeting òṣì, tó wọ́n sọ pé àwọn ń ṣe prayer. Ìwọ Wùmí, you sat for 5 hours pẹ̀lú àwọn àǹtí játijàti, àwọn ìyá játijàti, àwọn ìyá òṣì, àwọn ìyá aṣẹ́wó. Ọjọ́ kan wọ́n náà ṣe prayer fún ẹ, èpè ni wọ́n wà ní ẹ lórí. Àfi tó bá jẹ́ pé ò mọ anything nípa ikú Mohbad.
5 hours, 5 hours ní program tó ń ṣe.
Gbogbo ọ̀pọ̀ tó ń gbà yẹn kò ní í ṣe. Ṣùgbọ́n tó bá jẹ́ pé o ò mọ nǹkan kan nípa ikú ọmọkùnrin yìí, o dẹ̀ nífẹ̀ẹ́ tọkàntọkàn. Because either you are even responsible for his demise or not, it has been established that you did not care enough for this guy. Almost sustain injury. If they are claiming injury.
Injury wo? Injury wo?
Àti 2-5 ní.
Ṣé injury ọwọ́ ta rí yẹn?
Gbogbo wa la máa ń jà nígbà tá a wà ní high school, gbogbo wa la máa ń jà nígbà tá a wà ní secondary school, gbogbo wa la máa ń jà even ní undergraduate days gan. Ní on the campus of Ife, a máa ń lura wa. Bẹ́ẹ̀ ni, yes, nínú ọgbà, two people can fight. Wọ́n ń jà báyìí tó jẹ́ pé wọ́n máa gbá etí ara wọn báyìí pé you are stupid, you are stupid, you are ṣàwọ́. So two fight lọ̀rọ̀ báyìí yẹn, lọ̀rọ̀ Prime àti Ìmọ́lẹ̀, gbogbo picture àgbà tó wà ní primary school ló surface.
Ah, ríbi tán ti jà. Ah, ríbi tán ti jà, àǹtí. Ah, ríbi tán ti jà.
Wọ́n wá fẹ́ yí gbogbo ẹ̀, wọ́n fẹ́ yí lórí ọmọ yẹn. Eléyìí àdúrà, very very unintelligent idiot. Wọ́n bí ẹyin pé kí ibẹ̀ wo.
Ẹ jọ̀ọ́, ẹ má lo derogatory comments. Ẹ má lo derogatory words.
Nígbà tí Cynthia sọ fún ẹ tán, ó wá gbéra, wọ́n wá bí ẹ ní simple question. Wọ́n fẹ́ tẹ̀ sí brain yẹn. Wọ́n wá bí ẹ pé ṣe lábẹ́rẹ́ ó síbẹ̀ nígbà tí bá ṣẹlẹ̀, tí àgbo ṣẹlẹ̀. Ta ló pa ẹ̀gbọ́n ẹ? Oní you will say that it is Prime Boy. Irọ́ ló pa, àdúrà.
Ẹ lẹ́yìn tó ti confirm pé wọ́n jà.
Ìwọ pẹ̀lú Tẹjọ fẹ́ jí owó Mohbad. Lẹ́jọ́ conspire together láti gbẹ̀mí ọmọkùnrin yẹn. Ẹ̀jẹ̀ ọmọ yẹn máa ké. That is one. So wọ́n ní Mohbad ó ní ẹ̀gbọ́n obìnrin. Ìwọ ẹ̀gbọ́n Mohbad, tó bá ń wo sórí àti tó bá wò létà. Ó ò ṣe dáadáa. Torí ò kì í ṣe odi, ṣùgbọ́n gbogbo yín òrìlè ni yín.
Owó ni gbogbo wọn wà after.
Kí pé jáde nígbà tí Adédọ̀yìn Odùduwà University nílé Ifẹ̀ tó pa Timothy, ìyá Timothy, bàbá ẹ̀, gbogbo wọn ló.
Bẹ́ẹ̀ ni.
I saw the film of one of the video of one of his sisters.
Bẹ́ẹ̀ ni.
Àti ẹ̀gbọ́n ẹ̀, ṣòbí wọ́n lọ gbé owó fún ẹ̀gbọ́n ẹ̀ tí ẹ̀gbọ́n ẹ̀ ò gba owó.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé ẹ̀yin rádaràda ilé ẹ̀ máa lọ gba owó ni. Ẹ ti gba owó orí Mohbad.
Àná tí ń gbowó lórí orin ẹ̀.
Orí Mohbad. Àwọn ẹgbẹ́ ẹbí ò sọ pé lọ́wọ́ mọ́lẹ̀ ti Sam Larry pé kó go scot free, kó má jìyà bully o. Yes, they can suffer for it. But Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ kí ní kan o. Ó ní ọmọ tó wà lọ́wọ́ Wùmí. Ó ní òun ní Sam Larry fẹ́ gbà lọ́wọ́ Ìmọ́lẹ̀ tó fi ń nà káàkiri. Ó wá dóòtọ́ ni, ó wá jẹ́rọ́ ni. Wùmí jáde bí akọgun. Tó bá jẹ́ pé ìwọ ló bí ọmọ yẹn, ṣe bí ẹ̀gbọ́n ẹ̀ ti jáde nísìnyí, ẹ̀gbọ́n ẹ̀ tó wà ní ọ̀dọ̀ wa ń bì báyìí, ẹ̀gbọ́n ẹ̀ tó wà ní US bí báyìí sọ yí pé ṣé àmọ̀ pé wọ́n máa ń change ọmọ? Tí wọ́n bá ń change ọmọ, tí wọ́n bá ń change ọmọ mi ní pé DNA Liam àti tiẹ̀ gan ó máa negative ni. Ìwọ jáde bí obìnrin pé èmi ni mo bí ọmọ mi. Ìbá àti ìwájú ọmọ anybody, ìbá àjẹ́ ọmọ taxi driver, èmi ló bí ọmọ mi, èmi ló lọmọ mi. Can't you just come out and say something that is reasonable and not running away from DNA? Eh? Ah.
Ó lágbára.
Nigerian police, Nigerian police, ah.
Nigerian police yẹn gangan ni kẹ́ bá wa pariwo lé lórí. Very, very.
Nigerian police, ẹ ṣe dáadáa. Ẹ ṣe dáadáa. You people should be able to come out straight and tell us. Ipe báyìí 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 ní investigation ẹ rí ilẹ̀ ń bò. Ẹ wá lọ dé Prime Boy àti nọ́ọ̀sì ọmọ ọlọ́mọ. Tani ọ̀sà ìmọ̀ ipé ní Nàìjíríà yẹn pé gbogbo ala máa ń ṣe self medication. Pé nọ́ọ̀sì wá gbúrò lábẹ́rẹ́, when did it become a crime in Nigeria? Ṣé gbogbo wa kọ́ la máa ń gba abẹ́rẹ́ ní abẹ́lé ní Nàìjíríà ni? Gbogbo wa la ní nọ́ọ̀sì tó ń gún wa lábẹ́rẹ́, even if now we know that it is not right. We know it is not right, but everybody does that. Ẹ̀jẹ̀ wàá mú gbogbo ọ̀rọ̀ ẹ wá yìí. You are not after justice for your husband or your boyfriend or your baby father. You are not after justice. Gbogbo èèyàn dẹ̀ ń pariwo. Àwọn kan wá kóra wọn jọ ẹlẹ́yìn ṣe ìyá Wùmí. Ẹ fi ìyá Wùmí, ẹ fi Wùmí jẹ ìyá ẹgbẹ́ yín, ìyá ẹgbẹ́ àwọn ọmọ. Auntie Adunni, I continue show yìí. I'm so sorry. It is not even because I'm an Ekiti person. But ṣe rí ọ̀rọ̀ Mohbad, ó ti kọjá yìí pé ó wá from anywhere. Ọmọ yìí, ọmọ ológo ni. Wọ́n pa ọmọ náà kọ́ ọmọ yín lọ́wọ́. Ẹ wá lọ ń pariwo fẹ́ bu bàbá Mohbad jẹ. Ẹ bàbá Mohbad tó rán ọmọ ní school, tó ń kan pákó, tó ń kan ní káàkiri. Ó wá jókòó, kó jókòó, kó mú gbogbo nǹkan ọmọ ẹ̀, kó mú kó ṣe ṣàlàṣàlà. Gbogbo nǹkan tó yẹ kó fún ọmọ yẹn, Mohbad, tó bá ń gbọ́ níbi tó wà lọ́rùn, Ọlọ́run kó dáríjì ẹ́. Ó kù díẹ̀ káàtó láàrin ìwà àti bàbá ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run Aláàtúnṣe ni Ọlọ́run.
Gbogbo orí mi dẹ̀ dìde wá.
Tó o bá tún ayé ẹ̀ wá, ìwọ gan ò ní rí ìṣiṣẹ́ family àwọn olórí burúkú, ìyá burúkú tó bí ẹ lọ́mọ. Ìyá tó bí ẹ lọ́mọ ń ṣèyá gidi. So whoever is supporting ìyá Wùmí, ìyá Mohbad, and no wonder tó lọ ra gbogbo property tó lọ korúkọ Liam sí. Who does that? Ṣé Who does that?
Ẹ ṣé, ìyá mi.
Who does that? Olórin ni Davido nìyẹn. Baby mama tí Davido nísìnyí, wọ́n ti da mẹ́ta. Wọ́n ti di mẹ́ta. Life ẹ̀ dẹ̀ continue. Kó wá lọ ra gbogbo nǹkan lórúkọ ọmọ tó ṣaláìsí níjọ́ yẹn. Kó wá ti lọ ra gbogbo nǹkan lórúkọ ọmọ tó ṣaláìsí níjọ́ yẹn. Ìgbà tó bá bí ìbejì báyìí ńkọ́?
Àbí kó rà á lórúkọ ẹni tó bá kọ̀bí fún un.
Kí ló dé, ẹ̀yin ọmọ Nàìjíríà? Kí ló dé tẹ̀ ní ìkà? Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ bí ọmọkùnrin ìtẹ̀ jẹ̀jẹ̀ ní lórí ẹ̀ ní fẹ́mi tó pa á. Ẹ̀ ní bá ọmọ orúkú tọmọ yẹn kú. Ẹ wá lọ sọ pé ó jà jíìpù tó jà Prado tó sọ pé ó fi apá fi.
Àárí o.
Tó fi fọ́ tí gíláàsì fi bu. Where is the jeep?
Àárí dì sí o.
Where is the jeep?
Àárí o.
Police ẹ tí ì ṣe kankan. Oríyọmí Hamzat, ẹ jọ̀ọ́ o, ẹ túbọ̀ ràn wá lọ́wọ́ o, ẹ bá wa ṣe case yìí.
Ẹ ṣé, ìyá mi.
O ẹ jẹ́ ká gbọ́ ìṣe ayọ̀.
Ẹ ṣé, ìyá mi.
Àti àdùnní mò ń gbádùn yẹ continue show yín.
Thank you. Ẹ ṣeun.
Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Àmín.